Aláròye máa wí o.
Ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin, ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin. Orí ètò wa, Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin náà ni a tún balẹ̀ sí gùdẹ̀ láti iléeṣẹ́ Aláròye Online Television. Ibikíbi tí ẹ bá wà tí ẹ ti ń wò wá, mo kí gbogbo yín lọ́mọdé, lágbà, lọ́kùnrin àti lóbìnrin. Lónìí, a máa tẹ̀síwájú. A tiẹ̀ máa fi àdàgbà ọ̀rọ̀ ẹbí dé ibì kan, tìgbéyàwó pàápàá jùlọ, a máa gbé tì sí ẹ̀gbẹ́ kan lénìí. Nígbà tí a bára wa sọ̀rọ̀ kányìn, a ti sọ gbogbo ẹ̀ lórí àwọn nǹkan tó lè ṣe àtakò sí ìpínyà tọkọtaya. Nídìí pé ìgbà míì wọ́n á rí pé ṣé bí mo ṣe sọ ní tòyìnbó tí mo dẹ̀ túmọ̀ ẹ̀ sí Yorùbá tí à ń pè ní condonation, connivance àti collusion, tó jẹ́ pé ẹni tó bá ti jẹ̀bi ẹ̀, tó bá sọ yí pé kí wọ́n tú ìgbéyàwó òun ká, ilé ẹjọ́ lè sọ yí pé ìwọ pàápàá ó jẹ̀bi ọ̀rọ̀ yìí. Bí a ṣe máa ń sọ pé he who comes to equity must come with clean hands. Pé ọwọ́ rẹ ò mọ́, gbogbo àwọn nǹkan tí kò yẹ kí ìwọ gan ṣe ló ti ṣe yìí. Nípa bẹ́ẹ̀, if you want equity, you must do equity. Ìyẹn ni pé tí o bá fẹ́ ẹ̀tọ́, ìwọ gan gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́. Ní a wá ń tẹ̀síwájú lénìí, ìbéèrè tí mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbé síwájú wa ni wípé ṣé wàá di dandan pé kí a ṣe ìtúká ìgbéyàwó ni níwọ̀n ìgbà tí èdè àìyedè bá tiẹ̀ wà tí a ti ráàyè yanjú ẹ̀? Ṣó di dandan kó di pé nígbà tí a bá tú àtúgbéyàwó ká ni? Kí ló ṣe tí ò ṣe wípé tí èdè àìyedè yẹn tí wọn ò bá tiẹ̀ tí ì rí yanjú, oníkálukú lè máa máa lọ díẹ̀díẹ̀? Ìyẹn ni pé ẹ̀yin ẹ wò, ìyàwó tí wọ́n fẹ́ ní ọ̀nà ìbílẹ̀ fún àpẹẹrẹ, ọkọ lè fi sílẹ̀ bẹ́ẹ̀ kó máa wojú ẹ̀. Ṣé kó máa wojú ẹ̀, kó dẹ̀ máa bá tiẹ̀ lọ. Pàápàá jùlọ obìnrin tó bá ti bímọ, wọ́n ní obìnrin tó bá ti bímọ fún ni ó kúrò lálẹ́ ẹni. Pé ìgbéyàwó tí ọmọ bá dẹ̀ ti wọ̀, èrè ti wọ̀ nìyẹn. Ṣé wàá di dandan wípé pé mi ò fẹ́ mọ́ kó kúrò nílé mi ni? Ojú ọ̀run tẹyẹ fò láì farakara. Ṣùgbọ́n a máa wò wípé ṣé ní tìbílẹ̀ a kàn lè máa ká máa fojú fo ọ̀rọ̀ ara wa ni? Ṣùgbọ́n ó lè má rí bẹ́ẹ̀. Ní ti statutory marriage tá a pè ní ti ìlànà òfin àkọsílẹ̀ náà ńkọ́? Ṣé bí ó ṣe é ṣe nígbà tí a sọ pé a ní provision, ìyẹn ni pé òfin Matrimonial Causes Act 1970 fi àyè sílẹ̀ wípé tí ọ̀rọ̀ bá rí báyìí, tí a sọ wípé judicial separation, pé kí wọ́n yàgò fún ara wọn, kí wọ́n má bá ara wọn gbé fún ìgbà díẹ̀, ṣé wọn ò lè wà bẹ́ẹ̀ lórí ọwọ́, kó kálukú wà lórí ọwọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ ká wo méjèèjì tí mo sọ yìí. Tí ìgbéyàwó ìbílẹ̀ tá a bá sọ yìí pé kí ọkọ kó pa ìyàwó ẹ̀ tì, kí ìyàwó pa tì, kán jọ máa wòran, ṣùgbọ́n kán jọ máa gbé, pé nítorí pé tẹ bá ti tú wọn ká, ẹ ti sọ fún gbogbo àgbáyé pé ẹ ṣe tọkọtaya mọ́ nìyẹn, ẹ tọkọtaya mọ́ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ, nǹkan tó èrè tó máa ní ní orí wọn, inú wọn ò ní dùn. Ṣùgbọ́n ẹ wá rí i pé ìgbéyàwó ti ìbílẹ̀ tí a sọ yìí pé tí èèyàn lè fẹ́yàwó ju ẹyọ kan lọ, tí a pè ní polygamy in nature. Tí ẹ bá fẹ́yàwó, tí ó bá jẹ́ pé ara nǹkan tó jẹ́ nǹkan tí ó ń da ìgbéyàwó rú ni pé bóyá aya ò gbà fún ọkọ pé kí wọ́n máa bára wọn ṣe, tàbí ọkọ ló ń lu aya. Ṣé tó bá pẹ́ títí, ṣé ọkọ nígbà tó jẹ́ pé ìyàwó ọkọ ní àǹfààní láti fẹ́ ju ìyàwó kan lọ, kí ló ṣe tí ò kúkú fi ìyàwó yẹn sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan kó wá lọ fẹ́ ẹlòmíì? Ṣùgbọ́n tí a bá wá wò, ẹ máa rí pé ó lè má jẹ́ ọ̀nà àbáyọ. Ìdí ni pé tí ọkùnrin bá pa obìnrin tì wípé òun ò fẹ́ lé kúrò nílé, òun máa máa forí tì. Nípa bẹ́ẹ̀, nígbà tí ó ṣe pé òun ní àǹfààní láti tún fẹ́ ìyàwó mi, kó lọ fẹ́ ìyàwó kejì fún un. Ó lè jẹ́ pé obìnrin tó máa pàdé níta, ìyẹn á sọ fún pé ìrírí ni àgbà. Ẹni tó ti ṣe ìgbéyàwó ìbílẹ̀, oríṣiríṣi nǹkan náà máa ń rí. Nípa bẹ́ẹ̀, tó bá fẹ́ fẹ́ mi wọlé, ó ti ní ìyàwó kan.
Èmi pẹ̀lú ẹ máa lọ sí registry ni o. Ìyàwó alárédè ló máa ṣe pẹ̀lú mi o. Ẹ máa rí i pé tí irú ọkùnrin bẹ́ẹ̀ bá gbà, tó bá ní pé ò fẹ́ fẹ́ ìyàwó kejì sí, nígbà tó jẹ́ pé ìyàwó àkọ́kọ́ tó kọ́ fẹ́ tó jẹ́ ti ìyàwó ìbílẹ̀, òfin ìbílẹ̀ gbà láàyè láti fẹ́ ju ẹyọ ìyàwó kan lọ. Tó bá lọ fẹ́ ẹnì kejì tí yẹn sọ wípé dandan lá ó di pé kó fẹ́ òun ní ti olórùka ni, ṣé mọ̀ pé ó ti lòdì sí nǹkan tí mo sọ tẹ́lẹ̀ wípé n tá à ń pè ní bigamy nìyẹn. Ìyẹn ni pé kò ṣeé ṣe kí a fẹ́yàwó olórùka, ìyàwó míì olórùka ká fẹ́ lé ní tí a ti fẹ́ ní ọ̀nà ìbílẹ̀. Tí ẹni tó bá ṣerú ẹ̀, bigamy nìyẹn. Ìyẹn ni pé ó ti ṣẹ̀ sí òfin. Ẹ̀wọ̀n ọdún 5 dẹ̀ ní ṣàǹgìlìtì, criminal offence ni. Ẹ jẹ́ ká wo ti olórùka náà tí a sọ yí pé judicial separation. Ṣé bí ilé ẹjọ́ sọ fún yín pé ẹ yẹra fúnra yín, ẹ má máa gbé pọ̀ náà lẹ́kan náà ni, kí ká fi wò bí ọdún kan, bí ọdún kejì. Ẹ̀yin máa, mo ti sọ nígbà yẹn pé ọkọ rẹ̀ lásìkò ìgbà yẹn kò ní àǹfààní sí ìyàwó ẹ̀ láti lè máa bá a ní àjọṣepọ̀, kò ní àǹfààní láti máa ṣe bọ́n ṣe ń ṣe síbẹ̀. Ká wá wí pé irú ọkùnrin bẹ́ẹ̀ wá rí i pé, ok, bó ṣe rí nìyẹn, kó a máa yan àlè kọ̀kọ̀ tàbí kó tiẹ̀ fẹ́ nìkan ní ìdàńkọ́ńkọ́, bíi pé kó pé ẹ wò, màá san, màá fẹ́ o, màá sanwó orí ẹ̀, ṣùgbọ́n ṣó mọ̀ pé ìyàwó olórùka ni mo ṣe, àlẹ́ lè tún ṣe ìyàwó olórùka míì mọ́. Èmi máa fẹ́ ní tìbílẹ̀, màá kàn sanwó orí ẹ̀ ni o, ṣùgbọ́n àní jẹ́ káyé gbọ́. Ṣé mọ̀ yí pé bákan náà ní jí tàkọ́kọ́ tí mo sọ yẹn, ó fẹ́ ṣe àkànpọ̀ ìyàwó tìbílẹ̀ sí ti olórùka nìyẹn, tíyẹn náà tún jẹ́ criminal offence tó lòdì sófin, bigamy. Tó yẹ pé òun náà tí wọ́n bá ta ẹ̀rọ ta ní bàbá má gbọ́, bàbá náà ló máa parí ẹ̀. Kò sí bí a ṣe ń yọ sọ́nà là ń yọ gbọ́, kò sí kí àwọn èèyàn má mọ̀. Ọjọ́ tó bá rẹ̀ ti mọ̀ báyìí, ilé ẹjọ́ máa sọ fún un pé ó ti lùfin, bigamy nìyẹn, ọdún 5 ní ẹ̀wọ̀n. Ṣé wàá yẹ kí a bára ẹni tán, ká máa fara ẹni tán yà? Ṣé ó yẹ kí a máa ṣègbéyàwó ká máa tibẹ̀ lọ sọ́gbà ẹ̀wọ̀n ni? Kò tọ́ síbẹ̀. Nípa bẹ́ẹ̀ ni a fi sọ yí pé ìgbà míì gbogbo ìyànjú láti lè máa jẹ́ pé kí ìyàwó forí ṣánpọ́n, ó lè má ṣiṣẹ́. Báwọn olóyìnbó ṣe máa sọ, ó lè má work. Nípa bẹ́ẹ̀ wọ́n á kú pé kí ká kúkú fi òpin sí kan ká tó ṣègbè, ká tó ṣe ìpalẹ̀mọ́ ìkejì. Ìyẹn náà wọ́n á sọ wípé jẹ́ kí a kúkú jẹ́ pé kí wọ́n máa lọ, kí n lè ní àǹfààní. Bóyá ìyàwó ìbílẹ̀ ni o tó ti fẹ́ o, tí ìyàwó gbọ́ràn sí lẹ́nu tán ti lo gbogbo agbára wọn, tàbí tí ọkọ ti ń ṣe ní àlùpàmọ́kù. Nípa bẹ́ẹ̀, dípò kó máa yan àlè kọ̀kọ̀ tó máa tún wá di pé á tún di tiwa ọ̀daràn, á kú jẹ́ kó kálukú máa lọ nílọ tiẹ̀. Tó bá dẹ̀ tí ìkíní bá ti wà tó ti dúró ṣá, tó ti wà kánpé, tí ò ń ṣe pé bóyá wà lọ́dọ̀ ọkọ tàbí wà lọ́dọ̀, tàbí ìyàwó sì wà láyé abẹ́ ẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ fẹ́, ó lè fẹ́ lólórùka, ó lè fẹ́ ní ti ìbílẹ̀. Bákan náà ní ti ìgbéyàwó ti olórùka náà. Nígbà tí wọ́n bá ti túra wọn ká, òun náà tún free bí àwọn olóyìnbó ṣe máa ń sọ. Ó di pé ó ní òmìnira láti pé kó fẹ́ ẹnikẹ́ni tó bá fẹ́, kò sí òfin kan tó máa dé lọ́wọ́ lẹ́sẹ̀. Ìyẹn ló máa ń fà á tó máa ń di pé dandan dandan ẹ jẹ́ kí wọ́n tú ìgbéyàwó ká. Torí àwọn yẹn máa ń sọ pé ṣé ó yẹ ká máa tú ìgbéyàwó ká ni? Kí ló ṣe kó dáa? Ilé ẹjọ́, yálà ilé ẹjọ́ ìbílẹ̀ ni tàbí ilé ẹjọ́ ti State High Court ni, kò ń ṣe ìdùnnú adájọ́ kankan láti tú ìgbéyàwó kankan ká. Rárá, rárá, èmi fẹ́ sọ fún yín bẹ́ẹ̀ ni. Inú adájọ́ kankan kì í dùn láti ṣe. Ṣùgbọ́n nígbà tó bá débi orí kókó, tí iná bá déjú orí kókó, ìyẹn ni ó máa ń fà pé wọ́n á tú wọn ká. Àti wá gbà yìí pé ìgbéyàwó ti túká báyìí. Kí wọ́n á tún ní n tó wá tẹ̀lé. N tó tún tẹ̀lé ni, ẹ máa rí pé nígbà tí à ń sọ pé matrimonial relief, ìyẹn ni pé bí ìgbà tí èèyàn bá gbẹrù lórí sọ́n bá pé wọ́n sọ ẹrù kalẹ̀ ní ti dissolution of marriage, tá a sọ pé wọ́n kọ ìkọra ẹni sílẹ̀, ìtúgbéyàwó ká, tàbí separation of marriage, judicial separation. Gbogbo àwọn eléyìí, a pè wọ́n ní main matrimonial relief. Ní tí a máa ń pè ní ancillary matrimonial relief, wọ́n wá tún ní pé lẹ́yìn ìgbà tí wọ́n bá ti wá tú ìgbéyàwó ká tán o, ó wá ku àwọn kókó nǹkan mẹ́ta tí a gbọ́dọ̀ yanjú. Ìkíní ni nǹkan tá à ń pè ní maintenance, gẹ́gẹ́ bó ṣe wà ní abala 70 Section 70 of Matrimonial Causes Act 1970. Èkejì, òun ni tá à ń pè ní custody, bó ṣe wà ní abala section 71 of Matrimonial Causes Act 1970. Ìkẹta, òun ni settlement of property. Ìyẹn ni pé láti pín tó bá jẹ́ tí ogún tó ohun ìní tó bá jẹ́ ti àpapọ̀ wa. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ni màá yára sọ ń sìn. Èkíní tí à ń pè ní ti maintenance yẹn, ìyẹn ni pé nígbà tí wọ́n bá ti tú ìgbéyàwó ká, àwọn ọmọ á wà ńbẹ̀. Ta wá ló fẹ́ máa ṣe, ta ló fẹ́ máa bọ́ wọn, ta ló fẹ́ máa dáṣọ ró wọn, ta ló fẹ́ máa rán wọn lọ sílé ìwé, ibo ni wọ́n máa wà? A máa ń pe kinní kan ní alimony pendenti. Ìyẹn ni pé ilé ẹjọ́, nígbà tí ọ̀rọ̀ bá wà kán tó di pé wọ́n tú wọn ká pátápátá, pàápàá jùlọ lábẹ́ òfin ti statutory marriage, ìyẹn ti òfin àkọsílẹ̀, ìgbéyàwó tá a ṣe lábẹ́ òfin alákọsílẹ̀. Ìyẹn ni a máa ń pè pé bí ẹjọ́ yẹn bá, torí ẹjọ́ kò sí ọ̀rọ̀ tó wà nílé ẹjọ́ máa ń pẹ́. Gbogbo àsìkò tí wọ́n bá ti gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ báyìí, ilé ẹjọ́ á wá sọ fún ọ wípé ọkùnrin yẹn ńkọ́ o, ó gbọ́dọ̀ máa tọ́jú ìyàwó yẹn títí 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 iye ọdún tó bá gbà bẹ́ẹ̀ náà ni. Kò ń ṣe pé o kàn gbé ẹjọ́ lọ síbẹ̀ sọ wípé mi ò tọ́jú ẹ̀ mọ́. Ìyẹn là ń pè ní alimony pendenti. Ìyẹn ni ìtọ́jú owó tó máa máa san fún obìnrin yẹn títí tí wọ́n máa fi parí ẹjọ́ yẹn, wọ́n máa fi yanjú wọn, yálà o, wọ́n máa tú wọn ká ní o, yálà wọn ò ní tú wọn ká. Èkejì ti maintenance yẹn, òun náà ni tàwọn ọmọ tí mo sọ. A gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe máa tọ́jú àwọn ọmọ. Ṣé ọmọ kan ni? Ṣé ọmọ méjì ni? Báwo ni oúnjẹ wọn? Èèlò ni wọ́n máa fi jẹun? Ilé ìwé tán ń lọ, owó ilé ìwé wọn ó gbọ́dọ̀ wà. Ìyẹn ti wà nínú abala òfin tí mo sọ, section 70 yẹn. Bí wọ́n ṣe máa wọṣọ àti pé ká tiẹ̀ pé wọ́n tiẹ̀ àìsàn ṣe ọmọdé, gbogbo ẹ̀ ní òfin ti fi sílẹ̀ tí èèyàn gbọ́dọ̀ rò pápákọ̀ tó di pé ó máa sọ pé òun máa kọ ìyàwó sílẹ̀ tàbí òun máa kọkọ sílẹ̀. Èkejì, òun ni custody. Ṣé rí custody yẹn, òun ni ọ̀dọ̀ ta ni ọmọ máa wà, ọ̀dọ̀ ta lọmọ máa wà. Àwọn nǹkan tá àwọn adájọ́ tán máa wò, tí ilé ẹjọ́ máa wò, òun ni ọ̀nà àwọn lélẹ́yìí. Èkíní, wọ́n á kọ́kọ́ wo ṣé ọkùnrin ni ẹni tí à ń sọ yìí tàbí obìnrin ni, nítorí a ti mọ gbogbo nǹkan tó ń lọ láyé ìsìn. Ẹ lè sọ wípé kí ọmọbìnrin, ọmọ yẹn, ọmọbìnrin tó jẹ́ ọmọ kékeré kó wà lọ́dọ̀ ọkùnrin pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí bàbá ń bá ọmọ sùn sìn. So wọ́n á ti kọ́kọ́ wò wípé ṣé ọmọbìnrin ni. Èkejì ni ọjọ́ orí ẹ̀. Ọjọ́ orí tá àwọn tá à ń pè ní minor, wọ́n máa ń sábà fi custody pé kán lọ́ máa kí ilé ẹjọ́ máa gba ìyá wọn láàyè pé ọ̀dọ̀ wọn ló gbọ́dọ̀ wà, nítorí pé wọ́n sì máa nídìí àwọn, wọ́n máa ní àwọn nǹkan kan tí ìyá lè máa ṣe, bàbá lè wà nílé so ní gbogbo ìgbà. So nípa bẹ́ẹ̀, ọjọ́ orí. Ìgbà míì wà tí a tún máa ń wò wípé ibo ni ọmọ gangan fẹ́ wà. Ilé ẹjọ́ máa ń bi ọmọ léèrè pé ibo ló fẹ́ wà, ibo ló fẹ́. Ṣe mọ̀ pé ẹlòmíì ní tá à ń pè ní affinity, ẹlòmíì ó so mọ́ ìyá ẹ̀ ju bàbá ẹ̀ lọ, ẹlòmíì so mọ́ bàbá ẹ̀ ju ìyá ẹ̀ lọ. Àwọn ọmọ wọn á bí àwọn ọmọ léèrè, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó tẹ́ wọn lọ́rùn, kò ń ṣe pé ká sọ pé dandan. Ìgbà míì wà, wọ́n á tún sọ fún àwọn tó bá ti wá jẹ́ major tá à ń pè yẹn, tán ti bàlágà, tán ti tí ilé ẹjọ́ tí òfin ti sọ fún wọn wípé wọ́n ti dàgbà dáadáa, àwọn wọ́n lè yan ibikíbi tó bá fẹ́ nígbà tí ilé ẹjọ́ bá fẹ́ pa àṣẹ fún wọn. Nǹkan míì tá a tún máa ń wò ni pé kí ni mental state yẹn ni pé obìnrin mi ó lè wà dáadáa kó jẹ́ pé oníkainkain ni, ó dẹ̀ lè jẹ́ pé ọkùnrin náà oníkainkain ni. Ilé ẹjọ́ láti la rí i pé ṣé ọjọ́, ṣé ọpọlọ ẹ̀ pé dáadáa, ṣé ọpọlọ ẹ̀ pé dáadáa. Tí ọpọlọ ẹ̀ bá pé dáadáa, wọ́n á tún grant. Ibi tí gbogbo eléyìí ò bá wá sí, wọ́n á tún wò pé ṣé environment yẹn ni pé ibi tó máa gbé yẹn, ṣé ibi tó wù ni, ṣé ibi tó dáa tí ọmọ lè máa gbé ni ọmọbìnrin wà ní àbí lọkùnrin wà ní. Tí wọ́n bá ti wá wo gbogbo ẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀ yẹn, tí gbogbo ẹ̀ ò bá wá ṣeé ṣe, wọ́n máa ń gbà á ní alàgàtà ẹnì kẹta yẹn, third party, tó pé òun náà máa sọ fún. Ní tó wá ṣe ìkẹta ìparí ẹ̀ ní ti settlement of property. Property yẹn, ìyẹn ni pé láti pín ogún. Ogún tí à ń sọ yìí, òun ni ogún tí àwọn méjèèjì tán jọ kó pọ̀. Kò ń ṣe ogún tí obìnrin ti ní, nǹkan tó ti ní kó tó fẹ́ ọkọ, tàbí nǹkan tí ó ní lẹ́yìn ìgbà tán bá ti dà wọ́n rú. So ohun tán jọ á dẹ̀ gbọ́dọ̀ ní àkọsílẹ̀ wípé àjọ ni, Àjọ ní ohun ìní, kò ń ṣogún, àjọ ní ohun ìní, property wa, jointly owned property. Ilé ẹjọ́ láti pé báwo náà ṣe fẹ́ pín fún wọn, wọ́n ní bí percentage wọ́n ṣe máa máa pín fún wọn. Torí gbogbo eléyìí ni wọ́n gbọ́dọ̀ ṣe ìyànná ẹ̀, kán dẹ̀ pín dáadáa, kán láre, kán fàre nípa bẹ́ẹ̀. Ẹ̀ tí ó tẹ̀lé ètò ìtúká ìgbéyàwó nìyẹn. Bí mo ṣe sọ fún yín, lágbára Ọlọ́run, nígbà tá a bá tún máa ríra, a ti parí ti ọ̀rọ̀ agbéni akọni akọni, afẹ́ni afẹ́ni. A máa bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tí tá a máa sọ lórí ọ̀rọ̀ pé tí èèyàn bá wá kú, báwo ni wọ́n ṣe ń jogún, báwo ni ṣé tí ẹ gbogbo yín mọ̀ sí will, ṣó kọ will, ṣé ò kọ will ni, ta ló yẹ kó jogún ẹni tí ní tọ̀nà ìbílẹ̀, ní ti ọ̀nà ti olófin ti àkọsílẹ̀, gbogbo ẹ̀ la máa yànnàná nínú ìgbà tí a bá tún pàdé ní orí ètò wa yìí kan náà, Ẹ̀tọ́ Rẹ ní Abẹ́ Òfin. Kó tó di ìgbà náà, mo ti sọ fún yín, ẹ máa wò wá lórí YouTube, ẹ máa kàn sí wa ní orí TikTok àti Instagram, ẹ máa wò wá lórí Facebook àti Twitter. Ǹjẹ́ kó tó di ìgbà náà tí ẹ tún máa pàdé wa ní orí Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin, Akin Akínníyì ní orúkọ tèmi. Ó dìgbà o.
Aláròye máa wí o.